Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ọlọ́run á bá wa paná ìjà, á bá wa paná èṣù, á bá wa paná ìbànújẹ́, a ní fi ìbànújẹ́ ṣe ọdún tuntun. Ohun tó gbé mi wá ní àárọ̀ yìí àbí ní ọ̀sán yìí ni wípé torí ó yẹ kí n ṣì wá, mo sì fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tọ́jú mi lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ máa ṣe show tìyẹn títí ìrọ̀lẹ́ bọ̀ mú láti tètè paná àwọn nǹkan tí mò ń rí. Ohun tó gbé mi wá ní ọ̀sán yìí ni wípé mo rí àwọn shows kan, àwọn kan dẹ̀ send àwọn nǹkan kan sí mi, àwọn kan náà ti wá bá mi nínú inbox lórí ọ̀rọ̀ Dorcas. Mo rí show Ọlámídé, mo rí show alájà kan tó ní ẹ àwọn tí mo bá mọ̀, mo dẹ̀ rí àwọn kan tó ti send WhatsApp sí mi, tó ti send message sí mi, àwọn ti side Dorcas, àwọn bòmíì náà, àwọn tí wọ́n ṣe ń bú èbú and everything. Tẹ́ bá mọ nǹkan kan tó ṣẹlẹ̀ nínú ọdún yìí náà ni tí mo bọ́ta, tí mò ń sunkún, tí mò ń bẹ̀bẹ̀, tí mo ní ẹ̀yin èèyàn, ẹ má búyàn, ẹ má búyàn, ẹ jẹ́ kí ńgbà míì téèyàn bá fẹ́ gba nǹkan funfun lọ́wọ́ ọmọdé, á fi pupa tàn jẹ. Nígbà míì téèyàn bá ti tasẹ̀ gẹ̀rẹ̀, tó bá fẹ́ kínú àwọn tó tasẹ̀ gẹ̀rẹ̀ sí kó yọ, wàá ṣe àwọn ìwà tó máa wúyàn lórí. Tẹ́ bá rántí case yẹn tí family àwọn onítọ̀hún bọ́ta tó ní wọn bẹ̀bẹ̀, wọn ní kẹ́nìkan bẹ̀bẹ̀, ẹ̀yin náà mọ nǹkan tó padà yọrí sí. Ó máa ń da káwọn èèyàn máa báyàn sọ̀rọ̀ kan máa gbọ́. Ní àsìkò yìí, tó bá mọ̀ pé o fẹ́ràn Dorcas, pé lótìtọ́ lótìtọ́, genuinely ló fẹ́ràn Dorcas, ẹ má jẹ́ ká kò sí àwáwí kan, àtúnwí asán kan ò sí, àbújá kan ò sí lẹ́yìn ọ̀pẹ. Dorcas jẹ̀bi. Gbogbo yìí tí ẹ̀yin sọ ẹ wọ́n lọ bá ní Radisson sórí. Tó o bá ṣẹ̀ mí, tí n bá decide láti má take it up, kò mí pé tí n bá ṣẹ̀, o ò lè take it up. Tó bá wá decide láti take it up, tó bá wá sọ pé ńgbà tó o ṣẹ̀ mí, ṣèbí mi ò take it up, kí ló dé tí wọ́n fi wá tẹ èmi nìyẹn, mi mo decide láti má take it up. Gbogbo àwọn nǹkan tẹ̀yìn èèyàn ń put up yìí, nígbà tó ti lọ bá Dorcas ní Radisson, nígbà yẹn ló ti yẹ kí Dorcas ọlọ́pàá àbí kóun náà ṣe nǹkan tó bá decide. Mo dẹ̀ gbọ́ téèyàn kan ṣe show tó sọ̀rọ̀ bí Radisson ṣe jẹ́. Tó bá decide láti má ṣe nǹkan kan, tó bá wá lọ tasẹ̀ gẹ̀rẹ̀, tó bá ṣe nǹkan, kò yẹ kẹ́ tiẹ̀ sọ̀rọ̀ sí yẹn rárá. Tẹ́ bá fẹ́ràn Dorcas, this is not the time láti bú èbú. Gbogbo àwọn nǹkan ẹ wo, mo ń sọ fún yín, àwọn èèyàn ń send nǹkan sí mi. Gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Dorcas, àwọn nǹkan tẹ́ ń ṣe yìí kò lè help situation. Wọ́n ní tí olóko ńlá bá ń dòyà èèyàn, èèyàn máa ń gbin ni. Àwọn nǹkan tẹ́ ń ṣe yìí ò lè help nǹkan kan. This is not the time. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ràn Dorcas dájúdájú, tẹ́ ẹ oníkálukú yín lẹ wà nínú ilé yín o. Èyí tó ti fi turkey jẹ̀kọ́ láàárọ̀ yìí, ó ti wo, mo ti mu gàrí láàárọ̀ yìí pẹ̀lú milk àti ẹran. Ṣé ti rí? Oníkálukú yín lẹ wà nínú ilé yín tẹ́ ti jẹun o. Ní àsìkò yìí, ẹ má bú èébú. Gbogbo àwọn èébú oríṣiríṣi tí wọ́n send sí mi lánàá, tí wọ́n kinní kan mọ́tòṣọ́ tó ń send, tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ Dorcas, time tẹ máa máa bú àwọn èèyàn kọ́ rèé. Ẹ jẹ́ kó jáde. Ọmọ nísìn, òun ló wà ń bẹ̀, òun ló mọ nǹkan tójú òun ti rí látijọ́ yìí. Gbogbo yín wà nínú ilé yín, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ jẹ́ kí ọmọ yìí kó jáde náà. Tẹ bá tiẹ̀ wá fẹ́, tẹ bá fẹ́ wó odidi lé palẹ̀, tẹ fẹ́ dáná sunlé, tẹ fẹ́ dáná sun èèyàn, ẹ ṣe jẹ́ kí Dorcas jáde náà. Àbí Bíbélì ṣáà sọ pé ọgbọ́n a kù fún ẹnikẹ́ni bí kó tu Ọlọ́run lọ tó ń fúnyàn ní kíkún. Ẹ̀ẹ́dẹ̀ ya ọgbọ́n Ọlọ́run, ẹ̀dẹ̀ yára yín níbi àsìkò tẹ́ ẹ máa máa bú èébú kọ́ leléyìí. Àsìkò ọ̀rọ̀ tútù, àsìkò ọ̀rọ̀ tútù tó ń fa obì yọ nínú àpò leléyìí. Eléyìí, àsìkò yóò ń ṣe àsìkò ọ̀rọ̀ gbígbóná tó ń fa ikọ̀ jáde láti inú àkọ̀. Mo ti sọ eléyìí náà fún àwọn kan rí, tẹ́ ẹ dẹ̀ mọ nǹkan tó gbẹ̀yìn ẹ̀. Mo tún ti ń sọ ń sìn wípé ṣe rí pẹ̀lú àkísà mi tẹni mo ní pẹ̀lú bọ́nà mi yìí, tábúrò mi ní bọ́nà ìsọnù yìí. À oníkálukú ló mọ ibi tẹ́sẹ̀ dé o. Mo ń sọ fún yín tí mo tún sọ fún yín sìn wípé ẹ yé bú èébú nísìn. Tẹ́ bá dẹ̀ lẹ fẹ́ máa bú èébú, Ẹ fẹ́ máa ṣe ọbẹ̀, ẹ fẹ́ máa bú èbú. Well, màá tún fọwọ́ mi, màá yọwọ́ mi, ẹ yé bú èbú nísìn. Mi ní kankan tí mo fẹ́ ṣe bọ̀, màá dákẹ́, màá jẹ́ kẹ́ máa bú èbú lọ. Ẹ yé bú èbú nísìnyí. Ẹ ti ẹ wá peace, ẹ wá ìrọ̀rùn, ẹ wá ìrọ̀rùn. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ ẹ mọ̀ pé ìgbà yẹn náà, bí mo ṣe sọ nìyí, èmi ò ní rí dúdú ńlẹ̀ kí n pè ní funfun. In tó ṣẹlẹ̀ wrong, ó dẹ̀ ti wrong nìyẹn, ó ti place wọn lọ́wọ́. Kí ni ẹ wá ń put up? Ẹ ó lọ bá ní Radisson, kò lọ bá ní Radisson. Nígbà tó lọ bá ní Radisson, kí ló dé tí òun ò pọlọ́pàá nísìn? Ṣé wọ́n rántí yẹn mọ́? Èyí tó ṣe tó wà ńlẹ̀ẹ́lẹ̀ yìí ni wọ́n sì ń takù. Ẹ wá má bu èbú mọ́. Tẹ́ ẹ bá mọ̀ wípé lóòótọ́ àti lódodo lẹ nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, tẹ́ ẹ bá mọ̀ wípé abiyamọ ni yín, ìkà yín ò dẹ̀ jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ wípé Dorcas go ò ní sọ fún yín, kò ní sọ fẹ́ ẹnikẹ́ni pé kó máa búyàn. Ìwọ Alámídé gbé jẹ́ forí, Ọlámídé Sulaiman, ìwọ nìkan kọ́ ni Dorcas ń ṣe lóore. Àwọn èèyàn pọ̀ tó ṣoore fún. Mo dẹ̀ mọ̀ pé Dorcas ò ní rán ẹ lásìkò yìí kó máa sọ gbogbo ara ẹ wọ́n ṣe gbá sẹ́yìn rányàn lọ. Go and keep quiet. Àsìkò yìí, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdùnnú tó yẹ ká máa sọ. Tó àwọn tó bá tiẹ̀ fẹ́ stepping gan, àwọn tẹ́ tí wọ́n tẹ́ ń kọ èébú sí wọn tún ní evidence láti gbé síta. Nígbà tẹ́ bá ń sọ pé káwọn èèyàn stepping, tí wọ́n dẹ̀ ń gbé àwọn oríṣiríṣi tó ń gbé wá sí òní, màá fi wọ̀nyí náà, màá fi wọ̀nyí sìn ní ìkúkú rí mi rí kẹ́ bá lè mọ̀ pé kó tó gbé wá fún mi. Ah, ok, mo mọ nǹkan tí màá ṣe, máa ah, mi ì dẹ̀ fẹ́ kí. Ok, ẹ wo, ṣe rí, ṣèbí èèyàn kan ló ṣe eléyìí tó gbé wá fún mi? Èèyàn kan ló ṣe gbogbo eléyìí náà. Ṣé ti rí? Ṣèbí èèyàn kan ló ṣe? Àwọn èèyàn á gbé wá pé sórí ẹni tó fẹ́ máa sọ̀rọ̀ fún, bẹ́ẹ̀ náà dẹ̀ náà máa gbé lọ fún àwọn téèyàn tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ gan. Ẹ stop láti máa bú èébú, ẹ stop láti máa bú èébú nísìnyí. This is not the time láti máa ṣe gbogbo orú nǹkan báyẹn. Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ peace, ṣé wàhálà ò kí ń sun yín ni? Ẹ̀yin ò dẹ̀ sí bẹ̀, ẹni tó wà bẹ́ẹ̀ ló mọ bí tára òun kù sí. Tẹ́ bá tiẹ̀ fẹ́ sòkè dilẹ̀, tẹ́ bá fẹ́ sọ fún kíkí ọ̀sán dòru, ẹ jẹ́ kó jáde náà. Ẹ̀yin ò sí bẹ̀ náà. Èèyàn tiẹ̀ sì wà ní gálò ní bíbá ẹ̀gọ́ kò easy kábèlè tẹ ibi tí ò kí ń ṣe bí. Kí ló dé tá a ṣe kí ronú, tá a ṣe kí níbẹ̀rù Ọlọ́run? Àìmọye àwọn èèyàn tó ti wá bá mi nínú ìbọ̀bọ̀, ẹ lè máa rí eléyìí kó máa gbé, máa bá àwọn èèyàn sọ, kó máa ní wo òun sọ̀rọ̀, ṣó ti rẹ́ léyìí, ṣó ti rẹ́ léyìí. Mo ní kẹ́ ẹ stop láti máa bú èbú, ẹ stop láti máa bú èbú. Tẹ bá mọ̀ pé lótìtọ́ àti lódodo, lótìtọ́, genuinely, ẹ nífẹ̀ẹ́ Dorcas, ẹ stop èbú. Bẹ́ẹ̀ bá lè sọ̀rọ̀ ìtùnú, ẹ dákẹ́, ẹ má sọ nǹkan kan mọ́. Ẹ máa sọ pé Ọlọ́run ayọ̀. Ẹ má búyàn, ẹ má pòwe, ẹ má pòwe. Téèyàn bá ti tasẹ̀ gẹ̀rẹ̀, ó ti tasẹ̀ gẹ̀rẹ̀ nìyẹn. Justification wo lẹ ní? Ṣe fìpẹ́ ó jàre? Kó jàre, kó ẹ jẹ́ ká sọ, ẹ má jẹ́ ká pọlọ́ tọra wa. Kó jàre. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó fẹ́ lọ ṣe, ó fẹ́ lọ fẹ́ peace ni, ẹ yé àníkẹ́ yé ṣàbòsí. Àwọn irú àwọn nǹkan tẹ́ ẹ ń sọ yẹn, ẹ fi ń trigger nǹkan tí ò yẹ kẹ́ ẹ máa trigger ni. Ẹ rò pé ẹ ń sọ̀rọ̀ ìdùnnú ni, but ẹ fi ń trigger nǹkan tí ò dáa ni. Ẹ make àwọn èèyàn feel like a fool tẹ́ bá ń sọrú ọ̀rọ̀ yẹn. Àdúrà àti ọ̀rọ̀ ìtùnú ní kẹ́ máa sọ. Gbogbo ìgbésẹ̀ kan beat about the bush, ẹ ó fẹ́ lọ make peace ni, ẹ ṣọ́ pé kò lọ, ó fẹ́ lọ, kò lọ. Tó bá jẹ́ pé wọ́n kìíní kan á hug wọn, irú tí màmá borí yẹn sọ, woman tó ń borí yẹn, ẹ ń trigger nǹkan tí ò da ni. Ẹ má, ẹ ń ba nǹkan jẹ́ sí ni. Ẹ má bu ẹnikẹ́ni. Ẹ tiẹ̀ jẹ́ kí peace reign. Kí lẹ fẹ́ gbà nínú wàhálà? Ẹ jẹ́ kọ́mọ lọ́mọ jáde. Òun ló mọ bí tára ẹ kù sí àtàwọn tó bá jẹ́ media family ẹ̀. Ẹ̀yin tẹ́ ń dá wàhálà lẹ́yìn, á wá jẹ́ àbúrò yín ní Dorcas, àbí kó jẹ́ gbọ̀n yín, àbí kó jẹ́ yín lẹ́bi. Ṣé ẹ ní máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́n? Ṣé tún sì máa ní ẹnu àti máa búyàn? Òun náà ṣe sọ wípé ènìyàn burú, èèyàn ṣòro. Ẹ rò pé ẹ nífẹ̀ẹ́ wa láyé, ẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ rárá. Tẹ bá nífẹ̀ẹ́, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìdùnnú lẹ máa máa sọ. Kò ní jẹ́ pé ìwọ Ọlámídé, Please, mo mọ̀ pé Dorcas ṣe oore púpọ̀ fún ẹ, but má sọ ọ̀rọ̀ ìbànújẹ́ mọ́. Mo gbọ́ tó sọ pé bí mo ṣe treat ẹ, mo sọ fún ẹ wípé pè mí lórí fóònù. Tí n bá ti sọ pé ó dàbọ̀, ó dàbọ̀ nìyẹn. Mo rí, mo dẹ̀ bá ẹ sọ̀rọ̀. Tó bá rántí pé mo pè é, mo bá ẹ sọ̀rọ̀ pé mo rí wípé ó dàbẹ́ ni pé o like láti máa fa wàhálà. Mo rí pé ó dàbẹ́ ni pé o like láti máa cause, láti máa dá sí nǹkan tí ò kọ́ ẹ sí, àbí kó máa fa wàhálà. Mo ní mi ì dẹ̀ fẹ́ wàhálà, mo ṣe sá fún ẹ. Ó ní mo dẹ̀ tún ṣe ń sọ yìí. Mo ní o like, ó dàbẹ́ ni pé wàhálà. Mo ní mi ò fẹ́ wàhálà, mi ì fẹ́ kó fà mí gún ẹni tí ò yẹ kí n gún, mi ì dẹ̀ fẹ́ kó fà mí sí rìn ni mo ṣe sá. Mo ní ṣùgbọ́n o ò ṣẹ̀ mí, mo sọ fún ẹ náà, mo lóò ṣẹ̀ mí. Mo ní ṣùgbọ́n mo rí pé wàhálà rọ̀ ẹ lọ́rùn, o ò dẹ̀ kí n fẹ́ gbọ́ téèyàn bá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó ṣe, mi ì fẹ́ tara ẹ̀ṣẹ̀. Wọ́n ti torí ẹ̀ bú mi rí, mi ì tún fẹ́ tara ẹ kọsẹ̀, mi ì fẹ́ kọ́ tara ẹ bú mi, mo ṣe sá fún ẹ. O ò ṣẹ̀ mí. Ìjọ́ tí mo rí ẹ, nǹkan tó wà lọ́wọ́ mi mo ṣáà ṣe fún ẹ. Mi ò fẹ́ pé kó o súnmọ́ mi, ká súnmọ́ra wa ni, kò wá ṣe pé bóyá o ṣẹ̀ mí. Ìjọ́ tó lóun báyàn sọ̀rọ̀, dárúkọ ẹ̀, ilé MC ló wà níbi iwájú ìta wọn. Ẹni tó dẹ̀ ń bá sọ̀rọ̀, orí fóònù ló wà pẹ̀lú mi, ṣùgbọ́n kò mọ̀ pé o fẹ́ rí mi. Àwọn fẹ́ wá, èmi fẹ́ jáde. Mo wá sọ fún wọn pé mo fẹ́ wá bá wọn bẹ̀. Mo wá lọ bá wọn ni mo bá yín tẹjọ́ ń sọ̀rọ̀. Èmi náà ń bá sọ̀rọ̀ lórí fóònù níwájú ẹ̀ tó bá mọ̀. Èmi náà ń fi fóònù control. Wá dẹ̀ rí pé mọ́tò tó gbé mi wá, bí mo ṣe sọ̀rọ̀ tán ni mo bọ́ padà sínú mọ́tò tí mo lọ, torí pé mi ò fẹ́ wàhálà ni. So mo gbọ́ tó sọ pé ò fẹ́ dárúkọ ibi tó ọ̀dọ̀ ilé wọn ló wà níwájú ibi tó máa ń jókòó sí. Igwede ló ń bá sọ̀rọ̀. Èmi àti Igwede la wà lórí fóònù bó ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́. Wọ́n fẹ́ wá sọ́dọ̀ mi ni mo wá ní ẹ má wulẹ̀ wá, èmi tí ń jáde, ẹ jẹ́ kémi wá sọ́dọ̀ yín, ni mo fi kọ́kọ́ yà níbẹ̀ kó tó di pé mo jáde. So ibi tó wà nìyẹn, kò ń ṣe pé bóyá anywhere tó lè dárúkọ. Mi ì dẹ̀ fẹ́ wàhálà ni, ó ṣẹ̀ mí, àmọ́ mo ti rí pé tí n bá ṣọ́ra mi, wàá mú mi gúnyàn àbí kéèyàn mú ẹ gún mi, wàá fà mí sí ìrìn tí mi ìfẹ́ fà sí. Tẹ́ bá rí, kì í ṣe pé èròjà ń bà mí bọ́, mo mi ìfẹ́ wàhálà bó ṣe wù kó kéré mọ́. Èmi ni mo mọkùn mi, èmi èèyàn ò ní yó kó má mọ̀. Èmi ni mo mẹni tí mo fẹ́ràn nínú inú mi, èmi ni mo dẹ̀ mẹni tí mi ò fẹ́ràn. Mi ì dẹ̀ owe anybody ní explanation láti sọ fún ẹ pé èèyàn báyìí mo fẹ́, èèyàn báyìí mi ò fẹ́. So mi ò dẹ̀ mo dẹ̀ rí wípé téèyàn bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀, tinú ẹ̀ ló máa lọ ṣe lọ́sàn-án, ni mo ṣe ní wà lókèrè. Tó bá nídìí nǹkan, tó bá pè mí, tí bá ní màá ṣe fún ẹ. Mo tó bá dẹ̀ wá, mo dẹ̀ ń ṣe, ṣùgbọ́n mi ò fẹ́ dẹ̀dẹ̀ mímí àbí pé kémi àti ẹ máa relate one on one, mi ò fẹ́. Òun ni mo tún sọ nígboro yìí. So mo gbọ́ tó sọ pé bí mo ṣe treat ẹ, mi ò treat ẹ bákanbákan ju wípé mo fi ẹ́ sí arm's length because mi ò fẹ́ àṣepọ̀ mi àti ẹ. Anything tó bá fẹ́ gẹ́gẹ́ bí àbúrò, máa ṣe ní nǹkan tí kò dẹ̀ sẹ́ni tó wá sọ̀rọ̀ ẹ fún mi, torí mo gbọ́ tó sọ pé wọ́n wá bá ẹ, wọ́n wá sọ. Kò sí anybody tó tó láti wá sọ̀rọ̀ ẹ fún mi. Èmi fúnra mi mo make decision yẹn to stay away from you. Kò dẹ̀ sí pé bóyá o ò jalè, o ò lu ọmọ pabẹ̀, o like wàhálà, o ò dẹ̀ kí ń gbọ́ téèyàn bá sọ̀rọ̀ fún ẹ. Tinú ẹ ló máa pàpà ṣe tinú ẹ nígbà míì, ó dẹ̀ lè fàyàn sí rìn, ni mo ṣe rọra yẹra fún ẹ. Ṣé wá rí ìtò ṣe mi ìgbúdọ̀ máa sọ fún ẹ pé jọ̀ọ́, reduce gbogbo àwọn ọ̀rọ̀ tó wà spiteful tó ń sọ yẹn, reduce ẹ̀ tó bá really nífẹ̀ẹ́ Dorcas. Téèyàn bá fẹ́ gba funfun lọ́wọ́ ọmọdé, á fi dúdú tọ̀ jẹ. Reduce ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tí wọ́n bá sọ pé nǹkan kan wà ní court or anything, ẹ má jẹ́ kí wọ́n tún ní nǹkan tó máa tí àwọn èèyàn máa ní láti gbé jáde fún yín. In tó ṣẹlẹ̀ ó wrong in all. Kò sí nǹkan tó àwíjàre ò sí, àbújá ò sí lẹ́yìn ọ̀pẹ. Àwíjàre nítorí àwíjàre kí tó tọ́ lẹ́nu. Ẹ má try láti pọtí ilé kan, ẹ má try láti dress ẹ̀ ju wípé ká ṣáà try pé kí Ọlọ́run kó jọ kó gbàkóso, kọ́lọ́run kó dẹ̀ dá sí káwọn tó fẹ́ dá sí náà, kẹ má jẹ́ kó wọ́n fún wọn ní pé ká tún máa ní ṣe rí à ń jèkúrú kó tọ́ láwo, ẹ tún gbọ́wọ́ ẹ̀ sẹ́yìn. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹni tó wà níbi tó wà, ẹ jẹ́ kó dé láyé àtàlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé nífẹ̀ẹ́ lóòótọ́, ẹ jọ, ọ̀rọ̀ àlàáfíà. Mo ti sọ̀rọ̀ eléyìí náà rí o, kò yẹ kí n dá sí mọ́ o, bá àwọn tó wá bá mi yẹn ti pọ̀ jù. Tí n bá dẹ̀ tètè bọ́ síta, kí n mo ti pé àbúrò mi kan láàárọ̀, nǹkan tá fi sọ̀rọ̀ ó fẹ́ almost 2 hours ọ̀rọ̀ yìí náà la. So ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jọ, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ gbogbo ọ̀rọ̀ èébú, Nǹkan bóyá láti àrà yìí gan lẹ máa fi ní kí wàhálà tiẹ̀ kúrò. Ṣé kò sú yín ni? Ṣé kò sú yín ni? Ṣé yàn láti fa wàhálà kó tó jẹun ni? Ṣé kò sú yín ni? Ẹ ṣé kò sú yín ni? Ṣé yàn láti búyàn? Ṣé yàn láti rán èèyàn down? Ṣé kò sú yín ni? Ẹ jọ̀ọ́, mo fọlọ́ọ̀ bá bẹ̀ yín o. Ọlọ́run dẹ̀ rí mi pé bó ṣe rí nì. Àwọn tó wà ìvọ, téèyàn bá tiẹ̀ máa bẹ̀bẹ̀ gan, tó bá máa pè wọ́n bẹ̀ wọ́n gan, ẹ̀yin náà láti tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ̀yin láti tọwọ́ ọmọ yín baṣọ nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Gbogbo nǹkan tó tí wọ́n send sí mi tí mo rí kò yẹ lásìkò yìí o, kò yẹ lásìkò yìí o. Mi ò ní kẹ́ má mi, mo mọ̀ pé ṣe é ṣe é sì kí n ṣe tọ́kẹ́ lọ update fún mi. Inú mi tiẹ̀ máa dùn kí n rí pé update fún mi àbí ẹ bú mi. I will be so glad tí n bá rí. Tó bá yẹ pé lórí nǹkan tí mo sọ yìí, tẹ́ bá lọ update àbí ẹ bú mi, I will be very very glad tí n bá rí. I will be so glad. Inú mi máa dùn tẹ́ bá ṣe gan. But bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe fẹ́mi, ó dáa. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí peace wà nítorí Ọlọ́run. Mo fọlọ́run ọba bẹ̀yìn gbogbo yín, ẹ̀ ní gbọ́mọ sí, ẹ̀ ní fìbànújẹ́ ṣọdún, ẹ ní wọ wàhálà nínú ọdún lágbára Ọlọ́run. Wọn ò ní fojú èyí tó ti bímọ, ẹ ní fojú sunkún ọmọ o. Èyí tó ti bí, ọlá ayọ̀ á sọ nínú ìbànújẹ́ oṣooṣù á dópin o. Èyí ẹ ní dáràn, ẹ ní ṣìṣe, ẹ ní ṣà lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní kọ́gùn sáyọ̀ yín. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìtùnú this time. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bí ọkàn bá sọ fún yín wípé n tó ṣẹlẹ̀ right, irọ́ ló ń pa fún yín. Bàbá, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ dress ẹ̀, ó wrong. So ẹ jẹ́ ká ọ̀rọ̀ ìtùnú, please. Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ kí peace reign. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ ní kúkú òjijì, àṣìta ọgbọ́n ọfà ayé kò ní bà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Dorcas, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mọ́mí ẹ̀ bá ńlá, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Lizzy, gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé everybody, àṣìta ìbọn ò ní bà yín. Ẹ ní gbọ́mọ sí, àti Dorcas o, àti Ọbálá o, àti Lizzy o, àti ẹ ní gbọ́mọ sí. Gbogbo ètekéte ọ̀tá kò ní ṣẹlẹ̀ lórí yín. Gbogbo yín ni mo bẹ̀ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí peace reign for now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Ọlọ́run á bá mi dá gbogbo yín sí tọmọtọmọ, tilétilé o. Ire o, ẹ káàsán.